Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ wá wojú gómìnà àná èyí tí wọ́n allege pé òun gangan nígi lẹ́yìn ọgbà ẹ o fún àwọn tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ. Ẹ̀yin èèyàn, gómìnà wo ni? Ẹ rí i pé report kan ti kọ́kọ́ jáde tẹ́lẹ̀ tí wọ́n sọ wípé gómìnà àná kan, ìyẹn former governor kan tó jẹ́ ti South, wípé òun gangan, pé ìwádìí kan ń jáde o, pé ó lọ́wọ́ o, ń ṣèpàdé o. Ṣùgbọ́n ta ni gómìnà yẹn? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ìkànnì Àràbà náà níjàre. Ẹ̀yin èèyàn wa, ṣé bí kò pẹ́ kò pẹ́ yìí nìròyìn ọ̀hún ló mọ̀ gbòde kan wípé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, nínú èyí tí wọ́n ti fẹ̀sùn kan gómìnà kan, ìyẹn tó jẹ́ gómìnà àná tẹ́lẹ̀ rí nílẹ̀ wa, tí wọn ò dárúkọ lásìkò ìgbà yẹn. Ṣùgbọ́n lélẹ́yìí, wọ́n kúkú ti wá fọ́gbà yán gan, wọ́n ti dákọ̀ gómìnà àná ọ̀hún. Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí. Now, ìròyìn tó jáde báyìí tá a rí gbàgàdà gbàgàdà, ìwé ìròyìn Sahara Reporters òun ló gbé jáde, tí wọ́n gbé píkṣọ gómìnà náà ọ̀hún síbẹ̀, tí wọ́n sì dákọ rẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ìwé ìròyìn Sahara Reporters náà ló kọ́kọ́ gbé report ọ̀hún jáde wípé àwọn èèyàn kan mọ̀ fẹ́ dìtẹ̀ gbàjọba. Iléeṣẹ́ ológun Nàìjíríà, àwọn kan tiẹ̀ sọ ń tiwọn, wọ́n fi ìta sí gbogbo ayé pé ṣẹ́rí ìròyìn tí ó jáde tí wọ́n ní wọ́n fẹ́ gbàjọba, wọ́n ní kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, wípé irọ́ ni ntí iléeṣẹ́ ológun tí wọ́n sọ nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn la mọ̀ rí wípé wọ́n dá àwọn ọ̀gá ológun kan, wọ́n dá wọn dúró. Bí wọ́n ṣe dá wọn kan dúró ni wọ́n pààrọ̀ ipò táwọn kan wà, tí wọ́n sì tún fà wọn tuntun míì rọ́pò àwọn tí wọ́n dá dúró. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n wá padà fọ́gbà yán gan, gẹ́gẹ́ bí ìròyìn bí Sahara Reporters bí wọ́n ṣe gbé. Wọ́n ní àwọn iléeṣẹ́ ọmọ ológun tó jẹ́ ti ẹ̀ka ti ọ̀tẹlẹ̀múyẹ́ wọn, wọ́n ní wọ́n ya lùlú Àbújá o, lágbègbè kan tí wọ́n pè ní Maitama nílùú Àbújá, wípé ilé tó jẹ́ ti ilé gómìnà náà ọ̀hún òun ni wọ́n kán lù. Wọ́n ní gbogbo ibẹ̀ ni wọ́n ransack tí wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Kódà wọ́n ní bí wọ́n ṣe ń gbọ̀n lé ọ̀hún yẹ́bẹ́yẹ́bẹ́, ẹni tó jẹ́ àbúrò gómìnà náà ọ̀hún, wọ́n ní wọ́n nawọ́ mọ́ òun náà, wọ́n gbé. Bákan náà, wọ́n ní wọ́n tú gbogbo ilé gómìnà àná ọ̀hún, wọ́n tú yẹ́bẹ́yẹ́bẹ́. Ta ni gómìnà tá à ń sọ yìí? Gómìnà ọ̀hún ni wọ́n porúkọ ẹ̀ ní Timipre Sylva, tó jẹ́ gómìnà àná nípínlẹ̀ Bayelsa. Kódà òun gan tún jẹ́ mínísítà fún ọ̀rọ̀ epo rọ̀bì, ìyẹn pẹtiró, nílẹ̀ wa nígbà ayé ìjọba ààrẹ àná, ìyẹn olóògbé Muhammadu Buhari. Gómìnà ọ̀hún òun ló jẹ́ mínísítà láyé ìgbà yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tí ìwé ìròyìn Sahara Reporters tí wọ́n fi ta, wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé gómìnà àná ọ̀hún, ìyẹn gómìnà Timipre Sylva, bó kàn tiẹ̀ ṣì wà under investigation, wọ́n wá ní àwọn Defence Intelligence Agency, ìyẹn DIA, wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ ìwádìí tó lágbára lórí ọ̀rọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́, pé ìwádìí sì ń lọ. Wọ́n ní ṣùgbọ́n despite pé ìwádìí ń lọ yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun ni wọ́n yọ́kẹ́lẹ́ sọ fáwọn, tí wọ́n sì sọ pé ẹ má dàá kọ wa o, wípé tòótọ́ ni o, wípé àwọn ológun wọ́n lọ sí ilé gómìnà àná ọ̀hún tí ń bẹ ní Maitama nílùú Àbújá. Wọ́n sì ní àwọn ológun tó lọ bẹ̀, àwọn ni àwọn tí wọ́n ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí o, pé àwọn ló lọ bẹ̀, pé gbogbo ilé ọ̀hún ni wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n tú gbogbo ẹ̀ o, pátápátá ni wọ́n tú o. Wọ́n ní kódà kì í ṣe ilé ẹ̀ tí ń bẹ nílùú Àbújá nìkan ni wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Wọ́n ní èyí tí ń bẹ ní Bayelsa náà, ìyẹn nípínlẹ̀ Bayelsa, wọ́n ní wọ́n lọ ọbẹ̀ náà tí wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Kódà wọ́n ní àbúrò ẹ̀ tí wọ́n bá ń lé, tí wọ́n porúkọ ẹ̀ ní Paga, wọ́n ní wọ́n ti mú yẹn náà, pé ìyẹn náà ń bẹ ní àkóló àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀ ò tí wọ́n lọ ṣe àbẹ̀wò láti gbọ̀n ilé gómìnà náà ọ̀hún yẹ́bẹ́yẹ́bẹ́. Kódà wọ́n ní tá a bá ní parọ́ báyìí pé gómìnà náà ọ̀hún ó ti sá lọ o, pé ó ti wá ọ̀nà, ó ti gbagiri lé o, ó ti sá lọ ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Kódà wọ́n ní gbogbo àwọn ọmọ ogun tí wọ́n sì fẹ̀sùn ọ̀hún kàn wípé wọ́n lọ́wọ́ nínú pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba ọ̀hún, pé gbogbo wọn sì ń bẹ ní àkóló ibi tí wọ́n kó wọn pamọ́ sí, tẹ́nikẹ́ni ò sì mọ ibi tí wọ́n kó wọn pamọ́ sí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn ọ̀hún bí wọ́n ti rò síta fún gbogbo ayé. Wọ́n tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn o, wípé kódà ó ti lé ní ọ̀sẹ̀ bíi 3 báyìí tí wọ́n ní gbogbo àwọn tí wọ́n kú ọ̀hún wọ́n ti wà níbi tí wọ́n kó wọn pamọ́ sí. Kódà ìwé ìròyìn Sahara Reporters, wọ́n láwọn ìdílé kan tí Èèyàn wọn náà jẹ́ ìkan nínú àwọn tí wọ́n kó pamọ́, pé wọ́n bá wọn sọ̀rọ̀, pé kódà ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé ẹ̀rù ń bà wọ́n ní báyìí o, pé nu ìfòyà ìbẹ̀rùbojo ni wọ́n wà, wípé kọ́lọ́n kó mọ̀ bá wọn dóòlà ẹ̀mí ọmọ àwọn tí ọ̀rọ̀ mọ̀ involve lórí ẹ̀ báyìí o. Kódà bẹ́ẹ̀ bá sì gbàgbé, gómìnà tá à ń sọ yìí, ìyẹn gómìnà náà ọ̀hún, Timipre Sylva, ó ní ó jẹ́ gómìnà tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC. Eléyìí ló wá ń ya gbogbo àwọn èèyàn lẹ́nu wípé àà, bó ni gómìnà ẹgbẹ́ òṣèlú APC ó sì fẹ́ gbàjọba àbí nǹkan kan àbí nǹkan kan. Ẹ̀yin èèyàn, ní tí ìwé ìròyìn tó kọ́kọ́ gbé ọ̀rọ̀ coup síta, ìyẹn Sahara Reporters, ní tí wọ́n tún fi ìta lónìí nù o, wípé gómìnà tí wọ́n kọ́kọ́ dákọ̀ wípé gómìnà South kan pé ó lẹ̀dí àpò pọ̀, pé ó lọ́wọ́ nú ọ̀rọ̀, pé ìwádìí sì ti ń lọ. Wọ́n ní gómìnà Timipre Sylva pò ní o, pé ní bá ti ń sọ yìí, ìgbé àfẹ́wé, pé bàbá ti nà ń bẹ́ o, bàbá ti sá lọ. Ẹ̀yin èèyàn wa, bó ló ṣe rí lọ́dọ̀ tí yín? Ilé náà ni mo ní ká fi tó yín létí. Ìlérí wa là ń mú ṣẹ wípé a ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ allegedly nìyẹn o, bí ìwé ìròyìn Sahara Reporters bí wọ́n ṣe gbé ìròyìn ọ̀hún síta nìyẹn. Ẹ o, allegedly ni, ìwádìí sì ń lọ lórí ọ̀rọ̀. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.